أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن قال العلامة الإلوري عن السياسة.
الرحيم.
Bàbá wa Sheikh Adam Abdullahi Ilori tagamadahu Allahu birahmatihi. Ọlọ́mọ́sà bá wa sàlékún kẹ́ wọn. Àwọn ni wọ́n fẹ́ kọ́ wa nínú àwọn àkọsílẹ̀ wọn tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa síyáṣà òṣèlú. Bàbá àgbà Sheikh Adam Abdullahi Ilori, bàbá ní sáàsà yẹsùsù ṣàìsàn máa ṣoṣo síyáṣà tó lè gẹ́rí ibi ìyá lè kábòsó.
Sasa yasusu
Ṣàìsàn máa ṣoṣo síyáṣà tó lè gẹ́rí ibi ìyá lè
kábùsù.
Bàbá àgbà Sheikh Adam Abdullahi Ilori rahimahullah, wọ́n sọ yí pé sáàsà yẹ̀sùsù sá isu mọ̀sùsù. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa síyáṣà tó fún wa. Wọ́n wá ń kọ́kọ́ ṣe tẹ̀sírífù àsíyásàtì, torí pé síyásàtù ní masidaru lìlìfìlì sáà sáà. Bàbá ní sáàsà ó darí, wọ́n kọ́kọ́ ṣe tẹ̀sírífù lìfìlì fún wa kí wọ́n tó wọnú ìtumọ̀ tí ń jẹ́ síyásà fún wa. Ó wá ní sáàsà ó darí, yẹ̀sùsù tí ń jẹ́ mùdọ́ríwù sáàsà ń darí, sáìsùn tí ń jẹ́ ìsìmùlì fáìlì ẹni tí ń darí ibì kan, mọ̀sùsùn àwọn tí wọ́n ń ṣe kíni. Síyáṣà tó lè kéré bẹ́ẹ̀ yà lè ká bó sọ.
Siyasa tó lè gàrẹ́bẹ̀ yà lè kábùsù.
Ó ní síyáṣà tó lè gẹ́rìbì, wọ́n ti wá wọnú ìtí ẹ fẹ́ kọ́ wa gángan tí ń jẹ́ síyáṣà. Wọ́n ní síyáṣà tó lè gẹ́rìbì ẹ̀ rọ́ṣọ̀ òṣèlú àwọn ará Nàìjíríà, òṣèlú àwọn ìjọba wa, iyàlì kàbúsù. Ó ní òṣèlú kan tó jẹ́ sí pé kàbúsù ni. Kí ni wọ́n pè ní àlìkàbúsù? Òun náà ni àwọn bí àwọn nǹkan tí máa dání láàmú lójú oorun bíi evil spirit. Ó ní òṣèlú tí ò jẹ́ àṣẹ kí ni o, tí ò jẹ́ àrò oorun sùn, tí ń dà wá láàmú ní ojú oorun ni. Ó ní síyáṣà tó ní àṣàṣọ àlè fọlọ́sọ, síyáṣà tó tẹ̀sí kò ló fi àṣoṣo.
Siyasa tó ní
Àṣàṣọ àlè fọlọ́sọ,
Siyasa tó tẹ̀sí kò ló fi àṣoṣo.
Ó ní síyáṣà tó òṣèlú tiwa táwọn ń ṣe ní Nàìjíríà, àsáàsù á foundation òṣèlú náà níta fi pilẹ̀ òṣèlú náà, òun náà ní àlùfùlùsù owó bá a fẹ́ ṣe kí ni, a fẹ́ kówó jẹ. Àníyàn owó la gbé sídìí kíni ni la gbé sídìí ìṣe òṣèlú tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kìí ṣe òṣèlú tá a fẹ́ fi tún ìletò ṣe, kìí ṣòṣèlú tá a fẹ́ fi tún orílẹ̀‐èdè ṣe, kìí ṣòṣèlú tá a fẹ́ fi tún àdúgbò ṣe, kìí ṣòṣèlú tá a fẹ́ fi tún ìlú ṣe. Àsáàsù wálé fọlọ́ owó ló kálukú fẹ́ jẹ́ ń bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń gbégbá òṣèlú òun náà fẹ́ kó tiẹ̀ jẹ ni. Ó ní síyáṣà tó
tẹ̀sí kò ló fi àṣoṣo.
Bàbá àgbà Ádámù Abdullahi lórí rahimahullahu, ó ní síyáṣà tó òṣèlú tá à ń ṣe ní Nàìjíríà tẹ̀síkúnnù fi àṣùṣù, àwọn kòkòrò tí máa ń jẹ ewé, àwọn kòkòrò tí máa ń jẹ ewéko ìní ó kó sínú ní gbénú òṣèlú tiwa. Àwọn kòkòrò tí máa ń jẹ kókó, àwọn òṣèlú làwọn kòkòrò yẹn, àwa ni kókó tí wọ́n ṣe kí ni, tí wọ́n ń jẹ burúkú burúkú. Síyáṣà tó lè ṣàlà kọ́
Musu
àsìtẹ̀gẹ̀fẹ̀rọ̀ lọ àlàkọ́ mọ́. Bàbá àgbà Sheikh Adam Abdullahi wọ́n kí fún wa láàrin yìí, wọ́n máa ilé orin wọ́n máa ń pè ní àtìbákù nínú bàlágà. Kí ni mo pè é? Wọ́n ní síyáṣà tún òṣèlú kan ní lẹ́sàlá kọ́mùsù tí ò ní díṣẹ́nárì. Bí nǹkan bá tiẹ̀ rú wa lójú, bí nǹkan bá rú wa lójú nù lúgà, bí lárúbáwá kọ̀ bá yé wa, wọ́n ní ká lọ wọnú kọ́mùsù àbí ká lọ wọnú mọ́mọ́jámù.
Sọ́jẹ́ báyìí nísìn tí lúkà kan bá fẹ́ dàrú, á lọ wọnú kíni? Á lọ wọnú mọ́jà, á lọ wọnú kọ́mùsù. Ọba àgbà Sheikh Adam Abdullahi Ìlọrí, wọ́n ní síyáṣà tiwa, òṣèlú tiwa kò ní dictionary. Wọ́n wá ní asítẹ́kì fìrú lọ àlà kọ́mùsù, asítẹ́kì fìrú lọ.
Ala kọ́mùsù.
Wọ́n ní asítẹ́kì fìrú lọ, Ọlọ́run foríjì mi, làákọ̀ mùsù. Ó ní kọ́ mùsù o, ó ní kọ́ mùsù. Wọ́n ti kọ́kọ́ ní kò ní kọ́ mùsù, wọ́n tún wá ní ó ní kíni o, èyí tí wọ́n ń pè ní tìbákù nìyẹn nínú bàlágà.
Kọ́mùsù. Oníkọ́mùsù.
Àlàyé àfẹ́ wéètì àkókò nítorí tábà ní ká máa ṣàlàyé rẹ̀, àkókò nígbà wa sọ́jà báyìí nísì. Wọ́n wá ní astaghfirullah, Sheikh Adam Abdullahi Ìlọrí, wọ́n lọ́lọ́ foríjì mi o, ó mà ní kọ́ mùsù. Wọ́n wá fẹ́ ṣàlàyé kọ́ mùsù rẹ̀ fún wa, dictionary tá ń lò nínú òṣèlú tiwa ní Nàìjíríà.
Rẹ̀. Òṣèlú. Ríà.
Wọ́n ní kọ́ mùsù wa kọ́nùnù àlè máa kó yẹ̀ṣẹ̀ra ó wà lè ká omi àbá òlè.
Akọ́nùnù àlèmọ́kúsù yẹ̀sìráwò àlèkọ́ omi àbáwòlẹ́sù.
Wọ́n ní kọ́mùsù wa, dictionary òṣèlú ìṣèjọba tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ̀ọ̀nùnù ha, òun náà ni àwọn regulation wọn, òun náà làwọn law, àwọn òfin alimọ̀kúsù tí wọ́n ti sọwọ́, tí wọ́n ti yọnu, tí wọ́n ti yọ ń bẹ̀.
Òṣèlú. Náà.
Ìdún alimọ̀kúsù ni pé bí kéèyàn rajà ní ìsìn, kẹ́ni tó tajà fún ọ wá yọnu ọjà tó ṣe kíni tó tà fún ọ.
Tó tà fún ọ náà.
Òṣèlú tiwa, òṣèlú tí ẹ ti yọnu, rẹ̀ ni wọ́n ti kó àwọn mùdùnmùdùn bẹ̀, wọ́n ti kó kúò ń bẹ́ẹ̀,
Wọ́n ti kó kókó bẹ́ẹ̀.
wọ́n wá kégun bóde ẹsẹ̀ yẹ̀sìráwù hálí káwọ́mì ha bàólísù. Bàólísù kẹ́límà tún ìngìlísì yàtún ni èèbó ni, yàní pólísì, pólísì ló di kíni o, bàólísù. Sheikh Adam Abdullahi Ìlọrí,
Rahimahumullah.
ó wí dáadáa fa àwọn àti gbogbo kéwújẹ tán yẹyẹ pátápátá.
Rahimahumullah.
Pólísì ló di kíni, ló di bàólísù. Wọ́n láwọn tí wọ́n wá gbélé lọ́wọ́ ipe lọ́ọ́ máa ṣe sẹ́rí wọn, ẹ̀yẹ lọ́ọ́ máa ṣe kíni, ẹ̀yẹ lọ́ọ́ máa translate yẹ, ẹ lọ́ọ́ máa tú síyáṣà òṣèlú tí ó kù lọ́wọ́ yìí, ẹ lọ́ọ́ máa tú fáwọn èèyàn. Àwọn tí wọ́n tú náà ní kíni òun náà làwọn ọlọ́pàá, òun náà làwọn kíni, àwọn ní ẹgbẹ́ egun lé lọ.
Àwọn ọlọ́pàá. Yẹ̀sìrọ̀ wà.
Yẹ́sìrọ̀ wà nípa omi àbá òlé so yẹ́sìrọ̀ wà lè ká omi àbá òlé. Wọ́n gbé kí ni rọ̀tìrọ̀tì, wọ́n gbé láwọn ọlọ́pàá lọ́wọ́ gbé ẹ̀yẹ lọ́wọ́ kó fáwọn aráàlú ti yín.
Rọ̀tìrọ̀tì.
Àwọn wà dé gbòòrò, wọ́n máa ń la àlàsí ayé wa. Bàbá tí ń gun mọ́sìnì pẹ̀kẹ̀pẹ̀kẹ̀ tí ń tó kó bọ̀, òun ni wọ́n tún máa mú.
Wọ́n wá wé masínì wá
Wọ́n tún dé ọmọ àmúwèé mọ́sìnì títí kù láti bí 30 ọdún tí bàbá ti lò kó jẹ́jẹ́ àbíwèé kẹ̀kẹ́.
tí mo mú.
Banudu ajá oró kàṣà ẹ̀
Èso àmúlàlà bànúdà ìbílísù.
amúlàlà ó banudu. Ó ní bunudu ha ni kẹsẹ̀ banudu bidon báyìí, bunudu ha, bunudu ha items, àwọn nǹkan tí wọ́n kọ sínú síyáṣà náà, àwọn tí wọ́n kọ sínú ìwé ìṣèjọba wa, banudu ha, ìwé ìṣèjọba wa tí wọ́n kọ síbẹ̀ jẹ́ oorun àbòsí ni.
Ìjọba náà.
Ó yẹ bá kọ́ bẹ̀ yí pé a máa febi pa wọ́n, já oorun. Ẹ kọ síbẹ̀ pé wọ́n ní ríṣẹ́, já oorun.
Àmọ́ ni wọ́n lára
Ẹ kọ síbẹ̀ pé a máa ní wọ́n lára, já oorun.
Àmọ̀ ni wọ́n la
Bọ́mọ̀ bá parí yunifásitì tó gba sàtífíkẹ́ẹ̀tì jáde, ó ṣe degree, first degree, ó ṣe masters, ó ṣe PhD, síbẹ̀síbẹ̀ náà ẹ kọ síbẹ̀ yìí pé ọ̀kadà ni ó fi gùn láyé, kò ní ríṣẹ́.
òní ríṣẹ́. POS.
Banu bunudu ajá oorun kàṣà
Kàṣà Jésù.
kàṣà yìí break up, break up, break up láàmú sáàfù fún wọn. Sọ pé wọ́n ti fẹ̀mí tán wa, tábà ti wọlé tán ní tí wọ́n mọ̀ pé bóyá a máa rí iná báyìí títí wọ́n da ọyẹ break wọn up, ẹgbẹ́ wọn ní
Ẹ̀gbọ́n láńdíkà.
ẹgbẹ́ wọn gógó wọn láńdíkáàpù.
ẹgbẹ́ wọn gógó, ẹgbẹ́ wọn ní handicap. Amúlàlà ó bànú bùnú dà èbòlè so amúlàlà bùnú dà èbòlè.
Láwọn bá lọ àlébó Àmúlàlà ń bónú dá Jésù.
Ẹni tí wọ́n ń dictate, ẹni tí ń dictate item yẹn fún wọn, ẹni tí ń pe àròkọ àmúlá látara ìmúláwù, ẹni tí ń dictate ẹ̀ fún pé ọyẹ máa kọ́lẹ̀, òun náà ni ìbùlísù.
Náà
Èṣù ní dictate lọ́ọ̀ wá fún wa ní Nàìjíríà. Ẹgbẹ́ ọyẹ́ máa kọ́ àṣetánì ní ọyẹ́ máa kọ́ ọyá báwọn máa yín bá kàwé tán báwọn bá owó ìyá láta, owó kókó kókó táwọn máa kiri, kókó mímu, àwọn kókó tó yẹ pé ìyẹn ò lè pa 5,000 lójúmọ́, kókó omi lásán, kókó ₦10, ṣúgà ₦10, ẹ̀pà ₦10 táwọn èèyàn rà ní wọ́n fi rán ọmọ mi sùkú. Ìyá rẹ̀ gbìyànjú síbẹ̀ náà, ọmọ ń sọ fún ìyá rẹ̀ wípé mẹ́rin mẹ́mọ́ wọ̀ọ́rì tí n bá ti parí sùkúù máa ríṣẹ́. Síbẹ̀ náà èṣù dictate yìí pé ó kàn lọ sùkúù lásán ni, ò ní ríṣẹ́. Ọkọ̀ sí wọn, ọkọ̀ fún wọn bẹ́ẹ̀ ní sọ́ọ̀mù.
Mukadadun mankuso
Tọ́lé kò lè ga ọ̀gá ò wá tẹ̀lé mi. Nìsọ́ọ̀mù a, nìsọ́ọ̀mù a, nìsọ́ọ̀mù a, nìsọ́ọ̀mù a, sísítẹ́ẹ̀mù wa ní Nàìjíríà, sísítẹ́ẹ̀mù tá à ń lò ní Nàìjíríà, mùkádàjú, mùkádàjú, ẹni tí wọ́n pè ní mùkádàjú, òun náà ni wàlàdún wùlídà mingeri ìtìmọ́mì kálíkìhì ọ mingeri tàmámì kálíkìhì, ọmọ tá a bí tí kò tí ì tó ìgbà tó yẹ kó wáyé tó ṣe kíni tó wáyé ni. Nìsọ́ọ̀mù ha, sísítẹ́ẹ̀mù tá à ń lò, mùkádàjú ni ó dàbí ọmọ tí ò pé nú, ọmọ tó sùn rí ò pé. Sísítẹ́ẹ̀mù wa ní Nàìjíríà, oṣù rí ò ṣe kíni, oṣù rí ò pé, mọ̀nkúùsù ọwọ́ àtúnjọ́ ọmọ tó dorí kodò, ọmọ tó mú ẹsẹ̀ wáyé tó yẹ kó mú orí wáyé. Sísítẹ́ẹ̀mù wa Nàìjíríà kọrí kọrí kọ̀dí ló tún bá wáyé. Torí kò lè gàógàó wà tẹ̀lé bẹ́ẹ̀sọ̀.
Tọ̀rẹ́ kò lè ga ó ga ó wá tẹ̀lé mi so.
Ó ní torí kùhúlì gàógàó, ọ̀nà téèyàn ó wà á tọ̀ téèyàn ó fi ṣe kíni, téèyàn ó fi débi síyáàsà yẹn, téèyàn náà fi débi kíni o, ipò ìjọba. Ọ̀nà téèyàn ó tọ̀ téèyàn náà fi ṣe kíni o, Téèyàn náà fi débi ipò ìjọba yẹn, òun náà ni aligawugahu wa tẹlifíṣù.
Téèyàn náà fi dìjọba.
Aligawugahu wa ṣe kíni o, Kó náà fi ìrújú bọ̀ àti fáwọ́dọ́ aligawugahu fáwọ́dọ́ ìdáriwó lẹ̀.
Wá tẹlifíṣù.
Èmi náà fẹ́ di pírẹsidẹ́ǹtì, ọ̀ya ẹ lọ́ọ́ pa wọ́n níbì kan, wọ́n lọ dáriwó lẹ̀, ọ̀ya ẹ lọ́ dá wà lálẹ́. Ọ̀nà téèyàn ọ̀tọ̀ débẹ̀ nù. Aligawugahu, ọ̀nà tí ò mú ìrọwọ́rọsẹ̀ dání, ariwo ìní ẹ fi ń dépò wẹ́líkìnì wá tẹ̀lifíṣù àti rújú. Ọ̀yá ẹ̀dá ìbò ẹ̀dá bòrú, ẹ sọ pé ẹ ti ka 200 tó sì já sí pé kí lẹ ti ka, wọ́n ti ka bíi 500, wọ́n á ní ẹ yọ 300 kó ẹ ní 200 lẹ́ka. Tẹlifíṣù ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi ń wọlé ní sọ́ọ̀mù
Mukadadun mankuso
tọ́lé kò lè ga ọ̀gá ò wá tẹ̀lé mi. Ọlọ́mọsá bá sẹ́lẹ̀kọ̀ bàbá, ọlọ́mọsá bá sẹ́lẹ̀kọ̀ kẹ bàbá Sheikh Adam Abdullahi Ilori tí wọ́n fi orin yìí kọ́ wa lẹ́kọ̀ọ́. Àkọ́kọ́ náà wọ́n jẹ́ ká mọ̀ tí ń jẹ́ òṣèlú ní Nàìjíríà tàbẹ́ kọ́ ní orin náà nù. Ẹlẹ́ẹ̀kejì wọn ni pé wọ́n tún wá kọ́ wa ní lúgà, wọ́n tún kọ́ wa ní kíni o, lúgà. Ẹlẹ́ẹ̀kẹta ni pé òṣùlùmù tí bàbá fi kọrin yìí, àfà béèyàn ò bá bẹ́sẹ̀ èèyàn ọba tilẹ̀ nínú mímú kálámù, bẹ́sẹ̀ èèyàn ọba tilẹ̀ kéèyàn sì máa da sí pọ̀ báyìí. Òrí bí sì ṣe lọ rẹ́kẹrẹ́kẹ́ bí pàtó pé sí nìkan la kọ sójú bọ́ọ̀dù. Ẹni tí kéwùrì ò bá fẹsẹ̀ tilẹ̀ dáadáa kò ní kọrin báyìí. Àwọn aṣọ awùlùkùdámá, àwọn ni wọ́n máa ń kọrin orin báyìí. Àwọn akọrin ayé ìjọ́un wọ́n wá ṣe ká Adam Abdullahi lórí ní pé kò sí ní tára ayé ìjọ́un náà ń ṣe tẹ́mi náà ní ṣe kíni. Ọlọ́mọsá bá sàrékù kẹ́ wọn àti gbogbo àfọwọ́ alápapọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.